APC ni. Nàìjíríà bí tó dàrú dé lónìí, Nàìjíríà tá à ń jìyà lónìí, ẹgbẹ́ APC ni. Jonathan ní kò mọ̀ ṣe é ṣe, Jonathan la pè lólè la fi dìbò fún Buhari. Ẹ wá wọlé tán, ntí Buhari bàjẹ́ Nàìjíríà, 20 ọdún, 30 ọdún àṣìwà lẹ́nu ẹ̀.
Lóòótọ́.
Ìyà tí ń jẹ àwọn mẹ̀kúnnù yìí, wàhálà táwọn mẹ̀kúnnù wà níwà táwọn mẹ̀kúnnù kó sí ní Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ APC ni. Ẹ wá ní ẹni tí ò bá ti ṣẹgbẹ́ APC, tí ò bá ti ṣẹgbẹ́ yín, ọmọ àlè ni. Ìran bàbá ńlá bàbá rẹ ló máa rè. Ẹ mọ̀ kú àlejò, ẹ̀yin aráàlú Ìbàdàn. Ẹ mọ̀ kú àlejò ọmọ Dìgbòlùgí, ọmọ asínwó, ọmọ wèrè, ọmọ àlè tọ́wá ní ìjọ Jímọ̀ níjẹta, tọ́wá kọrin Ìbàdàn ní Yemẹtu. Ẹ mọ̀ kú àlejò rẹ. Èèmọ̀ mọ̀ wọ̀lú àmọ̀lú ẹ̀ rí kéèyàn wá sílùú kan kó wá máa pe àwọn ọmọ olóríire, àwọn ọmọ ológo, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ tọ́lọ́ ń sàlẹ̀ sà, kọ́ máa pè wọ́n lọ́mọ àlè, kọ́ máa pè wọ́n ní wèrè níwájú wọn. Ọmọ ṣe ogún mọ̀já o. Tó bá dánrú ẹ̀ wò ń bò míì nílùú bòmíì, àjọgbò òun kò dídí gómìnà ní wèrè, àwọn atátìlẹ́yìn rẹ̀ wèrè, òun kò ọlọ́mọ àlè. Gbogbo àwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn fún Ṣèyí Mákindé, àtọ́ba àti ìjòyè káàkiri àgbáyé pátá ló kó pọ̀, ló ń pè wọ́n lọ́mọ àlè pé tí wọ́n bá ti tẹ̀lé ẹni tó gbé dání. Kéèyàn tó di gómìnà, àkàndé ẹ̀dá ni, Ọlọ́run ṣàlẹ́ṣà ni. Kéèyàn tó di gómìnà, ọ̀yà kàkàwátá, Ọlọ́run ni máa ń fìyàn jẹ gómìnà. Ní agboolé yín wo ni wọ́n ti jẹ gómìnà rí? Ìran bàbá ńlá bàbá rẹ wo ló di gómìnà rí? Ní agboolé yín, ta ni senator ti jáde ńbẹ̀, rep tó jáde ńbẹ̀? Ọ̀wá ń pe gómìnà àtàwọn alátìlẹyìn rẹ̀ ló máa lè ní wèrè. Dẹ́dẹ́ lèyàn fi ń ṣẹgbẹ́ yín ni. Ẹgbẹ́ tẹ́ ẹgbẹ́ dání ṣe lèyàn fi ń ṣe ni. Dẹ́dẹ́ lèyàn fi ń di bí APC ni. Ọmọ ìyá mi lẹ́nu o. Ẹ máa wọ máa lè yí o. Ó ní Mákindé gbé mọ́tò 60 million àbí 70 million fún jòní o. Ó wá ń pè wọ́n lọ́mọ àlè, ó ń pè wọ́n ní wèrè, ó ń pè wọ́n lásìkò sórúkọ tó pè wọ́n tán lórí pé wọ́n ní táwọn ò ṣe APC. Ṣé dandan láìfù mú àwa nílẹ̀ Ìbàdàn àbí nílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ká ṣe APC ni? Nàìjíríà bí tó dàrú dé lónìí, Nàìjíríà tá à ń jìyà lónìí, ẹgbẹ́ APC ni. Jonathan ní kò mọ̀ ṣe é ṣe, Jonathan la pè lólè la fi dìbò fún Buhari. Ẹ wá wọlé tán, ntí Buhari bàjẹ́ Nàìjíríà, 20 ọdún, 30 ọdún àṣìwà lẹ́nu ẹ̀. Ìyà tí ń jẹ àwọn mẹ̀kúnnù yìí, wàhálà táwọn mẹ̀kúnnù wà níwà táwọn mẹ̀kúnnù kó sí ní Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ APC ni. Ẹ wá ní ẹni tí ò bá ti ṣẹgbẹ́ APC, tí ò bá ti ṣẹgbẹ́ yín, ọmọ àlè ni. Ìran bàbá ńlá bàbá rẹ ló máa rè. Lọ wá ń pè àwọn ọmọ ọkọ ọmọ àwọn tó ní láárí, àwọn alátìlẹyìn Ṣèyí Mákindé, ọ̀ràn yẹn ni. Ọwá ń dárúkọ kábíyèsí, ẹni tí ọbẹ̀ tó bá ti fà kalẹ̀. Ẹ wọn sọ fún ọmọ wèrè, ọmọ dìgbòlúgbọmọ asíwì pé 2023, kábíyèsí ní a máa dìbò fún Ṣèyí Mákindé. Ṣé àwọn aráàlú gbọ́? Àwọn ọ̀dọ́ ọ̀sìn orí wọn tó wọn bí tó ń lọ, wọn mọ̀ kan tó ń ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n ní kí wọ́n dìbò fún Ṣèyí Mákindé, wọn làwọn ọ̀dọ́ wá jáde, wọ́n wá dìbò fún Mákindé. Àríwú ẹ̀ lọ́yọ̀ State, wọ́n ti ń dìbò 2023 àti ìrírú ẹ̀rí. Ṣé ẹ rí tí ẹ má fa orúkọ àwọn ọba sínú kínní yìí, nítorí àwọn ọba kan tiẹ̀ ti ń dìde pé ẹ ṣe pẹ̀lẹ́ ọ kábíyèsí, nítorí pé ẹ ń jò ní ẹni ká má dìbò fún àwọn yẹn, dìbò fún àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń lọ. Ọdún 8 tí yín a rí, àwọn òṣìṣẹ́ ìjọba wọn rí ọdún 8 tí yín, àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn ò rí salary gbà wọ́n rí, àwọn pensioner tẹ́ ẹ pè ní òkú láàrin àwọn èèyàn, à ń sọ̀rọ̀ àwọn èèyàn, àwọn òkú náà ń dá sí i. Àwọn òkú náà wọ́n padà wá sọ fún yín gbò bá yá báwọn èso paláyè ni wọ́n. Àwọn ọmọ iléèwé, gbogbo ń tẹ̀sí pátápátá láàrùn wọn létí. Ọ̀nà ẹ̀kọ́ yẹn fi ẹ̀fẹ̀ kú sọ pé ogun ń bọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní orin ní síwájú ọ̀tẹ̀. Ó túmọ̀ sí pé ẹ máa ń lérí pé ẹ ní federal might, ẹ lówó, ẹ lágbára, ẹ níbọn, kò sí tẹ́ ẹ̀ ní ẹ lóògùn. Ṣèyí Mákindé ò ní kankan o, ó lọ́lọ́run ọba àtàtìlẹ́yìn àwọn ọ̀dọ́. Dáadáa tó ṣe fún wa la fi kó bá àbárù ẹ̀ kan sí i ńgbà.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Ah, ó má dẹ̀ wá lẹ́tí kẹ̀, ṣé pọ́nmọ́ àlè ní Saheed Òṣùpá? Ẹ̀ẹ́, ọmọ àlè tó mú yes àbí no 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 ló mú. Ó ga jù, ìṣe ga jù, ẹ jẹ́ àkúrúsì. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ gbogbo àṣàmọ̀ Tí bàbá yẹn ń pa, ẹ jẹ́ gbé yín débẹ̀. Nígbà Ṣèyí Mákindé tó fẹ́ dìbò gómìnà, mọ́tò 60 million ló gbé fún King Saheed Òṣùpá, gẹ́gẹ́ bó ṣe sọ. Èmi náà dẹ́rìí mọ́tò yẹn lórí ẹ̀rọ ayélujára, archis colour, mọ́tò yẹn lé ńlẹ̀ tó tọ́, 60 million. Ó wá di nísìn, mọ́ọ̀lù ẹ ti gbà á rè wọn. Ara ohun tá a máa ń sọ fún yín nìyẹn pé ní bá sọ fún yín pé lágbájá ni ẹ dìbò fún, ẹ ṣọ́ṣe o, iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe. Nígbà yẹn lọ́hùn ní 2023, nígbà tí Ṣèyí Mákindé tó fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, King Saheed Òṣùpá mátàgbàmọ́lẹ̀ one, wọ́n mú orin kọ, wọ́n ní Ṣèyí Mákindé ló lè ṣe. Wọ́n ní ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú mọ́tò tí wọ́n ń sọ yìí, tí wọ́n ń pàṣà mọ̀mọ́ yìí. Nínú mọ́tò yẹn ni mo rí fídíò yẹn báyìí, kì í ṣe pé wọ́n sọ fún mi, mo wo fídíò yẹn. Lọ́tí kọrin, lọ́tí yíwọ́ sí àárín yẹn báyìí, lọ́tí yí báyìí. Nígbà mòlù ẹ gba àárín wọn, tí owó tí King Saheed expect, because King Saheed Òṣùpá fẹnu ara wọn sọ, kò yàtọ̀ sọ̀rọ̀ ìlérí ibú ọmọ Funny Thinker o, tó ní ṣe owó tòun lòun ń ṣe. Ẹni bá ní ẹ lọ dìbò fọlọ́ṣèlú tó you are on your own o, èmi ò sọ̀rọ̀ o, mo kàn kúrò sí ní o. Tí Funny Thinker ní iṣẹ́ owó tí tòun lòun ń ṣe, same thing. One minute, ẹ ṣé mo ti pause? No. Bí tá à ń sọ lọ, Funny Thinker ní tóun bá ní ẹ dìbò fún lágbájá, iṣẹ́ owó tòun lòun ń ṣe. Mátàgbàmọ́lẹ̀ wánu náà ní ẹ dìbò fún Ṣèyí, Ṣèyí gbé mọ́tò 60 million lẹ̀. Ó wá di bó ló yà mí owó tọ́jọ́ promise ara wọn, owó wọlé, because Saheed Òṣùpá náà ti bọ́ táǹsì wá fèsì. Wọn láwọn ṣiṣẹ́ alákọ̀ọ́kọ́, mọ́tò lọ gbé fáwọn, wọn ní mọ́tò ò last, mọ́tò ò dáa, wọ́n promise àwọn lówó. Àwọn tún ṣe lẹ́ẹ̀kejì, wọn ò fáwọn lówó, wọ́n wá ní káwọn wá ṣe lẹ́ẹ̀kẹta. Òṣèlú Nàìjíríà wà lágbára o, kò sọ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́. Wọ́n ń ṣiṣẹ́ owó ní Nàìjíríà, ìyà ń jẹ àwọn èèyàn, àjálù oríṣiríṣi ó ń dé bá àwọn èèyàn ń bẹ̀. Àwọn wá ń ṣiṣẹ́ ọ̀fẹ́ ní Yorùbá Nation ká lè lálàáfíà, ká lè gbádùn. Ẹ̀yìn èèyàn tún ní nàláì. Ṣé ibi tó ti ń ṣiṣẹ́, tó ti ń fi yín gbowó, tíyà ti ń jẹ yín, tí kìkìlápà ò ti jẹ́ ìsinmi, ṣé ìyẹn lẹ fẹ́ máa continue? Ẹ̀yin èèyàn, ó ga o. Ẹ kú bọ̀rọ̀ King Saheed Òṣùpá ní bàbá bá forí sẹ́nu. Ìgbà bàbá kọrin tó, bàbá bá summarize story tó wà nílẹ̀ yìí tó fa gbogbo àṣà àmọ̀ yẹn, bá summarize ẹ̀ fún wa. Èmi níbi tí mo lọ ń bẹ̀ o. Ní bàbá bá ní àwọn ṣiṣẹ́ alákọ̀ọ́kọ́, wọ́n gbé mọ́tò fáwọn tòótọ́, ṣùgbọ́n mọ́tò ò last. Wọ́n promise àwọn lówó, wọn ò fáwọn. Àwọn ṣiṣẹ́ lẹ́ẹ̀kejì, wọn ò fáwọn lówó. Wọ́n tún wá ní káwọn wá ṣe lẹ́ẹ̀kẹta. Kò jọ, ẹ má tẹ̀lé wèrè o, wèrè ni wọ́n o. Ẹni ó mú wá náà wèrè ni o. Lórí kí ni jàre? Lórí wípé tara mi ni mo mọ̀. Ṣe ti rí bọ́rọ̀ Nàìjíríà ṣe rí? Ṣe ti rí gbogbo nǹkan tó ṣe le láti ṣe kíni, láti gba Yorùbá Nation? Ṣe ti rí báyìí sìn? Ṣe ti rí gbogbo nǹkan tó ń fa wàhálà tí àti bọ́ kúrò nù Nàìjíríà tó fi lera? Everybody á sọ fún yín pé báyìí ni kẹ́ ṣe lórí owó tiwọn ni. Tó bá jẹ́ wípé Ṣèyí Mákindé sanwó King Saheed Òṣùpá, ṣe mọ̀ pé já ò ní ṣẹlẹ̀? Ṣe mọ̀ pé kò ní dìbò lo ìyá mi? Ẹ wá wo bó ṣe ń fi èmi àti yín play politics. Ẹ wo game tó ń fi wá gbá nínú Nàìjíríà yẹn. Boko Haram pa lọ́tún, wọ́n pa lósì. Ẹ̀yin èèyàn, Boko Haram pa lọ́tún, wọ́n pa lósì. Ẹ bá mi share show yìí, mo fẹ́ play voice note kan fún wa.
Ṣé rí ohun tó máa ṣẹlẹ̀ for this election lọ́tún lọ́sì tó ń bọ̀ yìí? Ó máa burú gan. Fúnra èmi Lady K, mo rí ìran kan sí Nàìjíríà recent. Mo ní yes, mi ò lè wait so that tó bá ṣẹlẹ̀, àwọn tó máa joyè àádọ́rùn mòótọ́, wọ́n á dọ̀rùn mòótọ́. Àwọn tó dẹ̀ máa wà nínú ìgbèkùn Nàìjíríà, nínú ìlà yìí lo tó máa fi mọ òtítọ́, àwọn yẹn náà wà bẹ́ẹ̀. Ẹ̀yin yẹn ní ìránṣẹ́ Ọlọ́run mi kan tún pẹ́ mi, ìkan náà bàbá mi ní Olúwa ọ̀rìn Lady K. Mo ní sáà, Ọlọ́lúwa fi ìran kan mi sí Nàìjíríà. Mo ní mò ń gbọ́ yín sáà, ẹ mọ̀ sọ. Nígbà tó tẹnu bọ̀rọ̀, mo kú sẹ́rìn. Ẹni kí ló pa mí lẹ́rìn? Àwọn nǹkan kan wà tó bá ti kọjá ẹkún, ẹ̀rín lèèyàn máa fi rí. Èyí tí gbogbo wọn fi focus lórí election, kí ló dé tí wọn ò focus lórí ààbò? Kí ló dé tí wọn ò wá solution àlàáfíà? Kí ló dé tí wọn wá bá ṣe máa bọ́ nínú ìlà yìí lọ, tó fi jẹ́ wípé election ni gbogbo wọn focus lé? Ogun ń bọ̀, wàhálà ń bọ̀, wọ́n dẹ̀ ń jàjà ìbò, wọ́n dẹ̀ wà after ìbò ṣá ní election, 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 election. Ẹ ní rí olórin fújì kan kó kọrin lórí ọ̀rọ̀ Boko Haram. Tí bá parọ́, ẹ já mi ní comment section o. Mi ní dandan dandan kéèyàn gba etí mo sọ o, ṣùgbọ́n màá sọ títẹnu mi so that tó bá délẹ̀ tán, má lè máa sọ pé ṣé mi ò sọ. Ẹ ní rí oní hip hop kan kó kọrin lórí ọ̀rọ̀ àwọn ajínigbé. Ọ̀dọ́mọdé kékeré kan ní last week, ó kọ orin tó yẹ kí President Bola Ahmed Tinubu, ọmọ olódòdẹ, kí bàbá rí ní orin yẹn ní ìrí orin ìṣítí. Mo kàn rí táwọn èèyàn ju fídíò orin yẹn sí mi. Ah, Lady K, ṣé wọn ní arrest ọmọ ẹ̀? Àkínlọ́ ọmọdé náà ń kọ ẹ̀wà jẹ́ àgbọ́. Ìgbà máa gbọ́ orin yẹn, mo ní nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọmọ yẹn túṣu désàlẹ̀ kòkò nísìn. According to ọlọ́ti declare ọmọ yẹn wanted wípé kọrin bú President of Nigeria ní èyí tó yẹ kó fi rí ní ìrí orí ìṣítí. Ṣé gbogbo àwọn Nigerian politicians, gbogbo àwọn hip hop artists, gbogbo àwọn Fuji musician, ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò rí nǹkan tó wà Nàìjíríà ni? Ṣé wọ́n fẹ́ ní wọn ò gbọ́, wọn ò rí wípé Nàìjíríà ti wà nínú ewu, wàhálà ti wà nínú Nàìjíríà? Ohun tó wà ńlẹ̀ yóò ti kọjá nǹkan tá a máa sọ wípé election ló kù. Nígbà tó tún máa di lẹ́ni, lèèyàn kan bá tún ju voice note kan sí mi. Ṣé nígbà tí mo gbọ́ voice note yẹn, mo ló tẹ̀ dábẹ́. Actually, mo fẹ́ lo voice note yẹn nínú live show tí mo ṣe. Aṣọ yẹn náà ni mo wọ̀ fi ṣe live show yẹn, but mi kò wọ this black jacket lé lórí kó ba lè yàtọ̀ ló jẹ́ kí n wọ jacket yìí sí, torí ṣọ́ọ̀bù náà mo wà tí mo fi ṣe léyìí náà. Ṣùgbọ́n kí program yẹn má bàa gùn ni mo ṣe ignore. Ẹ jẹ́ kí wá play voice note yẹn fún wa, kẹ wá gbọ́ nǹkan tí ẹni yẹn rí, nítorí ìgbà tí mò ń gbọ́ voice note yẹn tó send ẹ̀ sí mi, mo wá wò sí nǹkan tí mo rí, mo wò sí nǹkan tí bàbá mi ní Olúwa kan náà tún pè mí tí wọ́n sọ fún mi pé ó fẹ́ ṣẹlẹ̀. Mo wá wò báyìí pé Ọlọ́run o, ṣé gbogbo àwọn Nàìjíríà politician wọ́n fọ́ lójú ni? Ṣé gbogbo àwọn olórí fọ́ lójú ni? Tí wọn ò bá tiẹ̀ lójú inú, ṣebí wọ́n rí ní tìta, wọ́n dẹ̀ létí, wọ́n gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ gbogbo àgbáyé wípé ara òrokò arò rẹ̀ dìyẹ, Boko Haram ń ṣiṣẹ́ burúkú burúkú, kidnapper ò sinmi, kidnapper ò ṣe kí ni, wọ́n ò sinmi. Ẹ jẹ́ n pílẹ̀ kí ọ̀rọ̀ mi kó má gùn jù. Ẹ bá ń fọwọ́ gbòòrò ayé, ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi tọ́ notification bell. Ẹ jẹ́ àjọgbọ́ ó yá.
Mo kí gbogbo wa o.
À ń gbọ́.
Àdúrà àdúrà ní àdúrà wọ́n gbà o. Òótọ́ ni o, wàláì kìí ṣe irọ́, Ọlọ́run tó dá mi ń gbọ́.
Bí mo ṣe jókòó tí mo wá gba nǹkan lọ́wọ́
Ah, òun kọ́ lélẹ̀, sorry, ẹ má bínú, òun kọ́ lélẹ̀.
Information
Ah, òun tún kọ́ lélẹ̀. Oh, message ti pọ̀ jù, ẹ jẹ́ lọ gbé wá níbòmí. Ẹ má bínú, one minute, máa gbé dé sí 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 ní sí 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 àjọgbọ́ now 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 now. Ẹ opinion titi yín, ẹ máa bá mi kọ sí comment section. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́, ah, gbogbo wa la máa gbọ́, a máa gbọ́ dáadáa. Yes, this is it.
Hello sir, bàbá. Ẹ káàárọ̀ sir.
Ẹ ẹ Òun lélẹ̀.
Báwo ni ẹ kù sí mi àná?
Ẹ máa gbọ́ o.
Ṣé ẹ wà dáadáa sir?
Ẹ máa gbọ́.
Ẹ wo sir, mo ríran kan ni. Àyà mi dẹ̀ já gan. In fact, ìbẹ̀rù bojo kún ọkàn mi gan. I don't understand. Mo yẹn bá yín sọ̀rọ̀ yìí gan. Ní màá tẹ family mi ṣe là ń pray pé Ọlọ́run má jẹ́ ká rí. Mo ríran yẹn pé wàhálà ṣẹlẹ̀ ní gbogbo àdúgbò pátápátá, ní gbogbo ìlú Èkó. Wàhálà ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà wípé àwọn tọmọtọ, àwọn agbébọn pààyàn, àwọn gunmen, wọ́n wọ Nàìjíríà, wọ́n dominate Nàìjíríà, wọ́n dominate gbogbo agbègbè pátápátá, gbogbo state pátápátá ni wọ́n dominate. Ìlú Èkó ó tún ní agbára tó ṣe dominate ìlú Èkó. Mo rí gbogbo agbègbè, gbogbo Ìdímù, wọ́n dominate. Mo rí pé gbogbo landlord wa ń sá kíjo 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 ní ọ̀gànjọ́ òru dẹ̀ ní kíní yẹn ṣẹlẹ̀. Landlord wa, gbogbo landlord wa tóbi àtọkùnrin wa ń sá kíjo kíjo, gbogbo tenant wa ń sá kíjo kíjo. Wọ́n wá rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa gbogbo àwọn èèyàn, àtọmọdé àti àgbà. Oníkálukú wa ń sá. Àwọn tó wà ní Abúlé Ẹ̀gbá, wọ́n sá wá sí Ìdìmú. Àwọn tó wà ní Ìdìmú, wọ́n sá lọ Ṣàngó. Oníkálukú ṣà ń sá, wọ́n ṣà ń kórajọ pọ̀. Oníkálukú ṣà ń wá ọ̀nà àbáyọ.
Ẹ wo
Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn burúkú burúkú burúkú. Wọ́n wá rí i pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, àwọn tó lórúkọ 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 lórúkọ. Wọ́n wá bẹ̀rẹ̀, àwọn kan bẹ̀rẹ̀ sí ní mú wọn kúrò, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan ní àìfẹ́ ní wọ́n tiẹ̀ wọ́n fi gap sí rárá. Wọ́n ti pín ara wọn sí each places pátápátá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú àwọn olórí yẹn kúrò lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa gbogbo èèyàn. Wọ́n wọnú ìjọ, wọ́n wọnú gbogbo àgbègbè, gbogbo àdúgbò. Àwọn landlord ń sá káàkiri, wọ́n já gbogbo ilẹ̀kùn, gbogbo géètì, gbogbo ọ̀nà tó wọ ogun lẹ́ pátá.
Ah, ta ló ń pè o? Ẹ má bínú jàre, ẹ má bínú. Oh God, ẹ má bínú.
Pátápátá ni mo rí i pé wọ́n já. Oníkálukú ṣàkórajọpọ̀, oníkálukú ṣàbẹ̀rẹ̀ sí ní pé Jésù. Bí tí mo dó sí tí gbogbo wa wà tá à ń pariwo, mo rí gbogbo àwọn tí mo mọ̀ pátápátá lè gbogbo mi pátápátá lọ́wọ́ abẹ. Mo rí yín, mo rí everybody. Mo àwọn èèyàn sá káàkiri. Àwọn tí mo mọ̀ ní Ṣàngó, tí mo mọ̀ lábúlẹ̀ gbà, gbogbo wọn, mo ṣáà rí gbogbo wọn. Gbogbo oníkálukú ń sá káàkiri. Bí tí mo tá a wà, a ṣàbẹ̀rẹ̀ sí ní pé Jésù gbà wá, Jésù gbà wá, Jésù gbà wá. It was so terrible. Mi ti ẹ̀ mi rírù nǹkan bẹ́ẹ̀ yẹn rí láyé mi, láyé mi, láyé mi. Tí mo ṣe jí báyìí, ẹ̀rù bà mí. In fact, mo yẹ bá yín sọ̀rọ̀, omi ń jábọ́ lójú mi because mò ń imagine pé tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá lọ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ sir, daddy, ẹ jẹ́ ká gbóhùn sókè sí Ọlọ́run. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Àdúrà eléyìí kó kọjá pé bí akémi nìkan gbà, nítorí mi ti ẹ̀rí rẹ̀ láyé mi, láyé mi, mi ìrírú ẹ̀rí irú ogun bẹ́ẹ̀ yẹn mi rí rí. Ẹ jọ̀ọ́, kí gbogbo ẹ sọ fún gbogbo àwọn ọmọ tẹ̀ mọ̀ ní CAC pátápátá àtàwọn church mi tí ń ṣe CAC, gbogbo àwọn pastor, gbogbo àwọn prophet, ẹ jọ̀ọ́ daddy, wọn eléyìí, in fact, mi understand, mi mọ tá a ṣe lè ṣe. Àti gbogbo àwọn landlord náà, kó gbóhùn sókè. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Security náà dẹ̀ ó wà very very important. Mi mọ bá a ṣe máa ṣe. Kò sí. In fact, daddy, ẹ wo, mi ì gbé ẹ mọ ẹni tí ò bá wá tà wá mi báyìí sìn àní agbára kankan. So bí àwọn landlord, bí kẹ fẹ́ sọ fún landlord yín, mi understand, bí ẹ máa send ẹ̀ sí landlord yín náà àti àwọn pastors táwọn tẹ̀ mọ́ lórí òkè. Daddy, máa send ẹ̀ sí àwọn kan náà, àwọn pastor kan ní CAC náà, máa send ẹ̀ sí wọn, àtobìnrin àtọkùnrin, máa send ẹ̀ sí wọn, máa send ẹ̀ sí àdúgbò mi gan, àwọn landlord ládùúgbò mi, àwọn tó wà ní jáde security, máa send ẹ̀ sí wọn náà, because ó ti kíní yẹn ó le gan tí mo ṣe rí mi ìrírí rẹ̀ láyé mi. Ẹ jọ̀ọ́ daddy, Ọlọ́run á gbàdúrà lórúkọ Jésù Kristi. Ibi ò ní bá wa o. Ibi Ọlọ́run mọ̀ pé Ọlọ́run fẹ́ ká ṣe nǹkan kan sí i ni mo ṣe rí mi ìrírí rẹ̀ láyé mi sà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi síwájú Olúwa kí gbogbo àwọn tó wà ní CAC kan gbóhùn sókè. Ọlọ́run wà, Ọlọ́run wà láàrin wa o, Ọlọ́run wà láàrin wa lórúkọ Jésù. Ibi òní bá ogun òní jà wá lórúkọ Jésù Kristi.
Ọ̀rọ̀ tó wà lẹ́tì Rìn láàrin wa Olúwa, rìn láàrin wa.
Dájú, ẹ ṣé sà, máa pè yín padà tí ilẹ̀ bá ti mọ́ dáadáa.
Ẹ má bínú o. Rìn láàrin wa, Olúwa, rìn láàrin wa. Alágbára màlẹ́ jẹ́ o, rìn láàrin wa. Òun lọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ báyìí. Ó ti di kọ́ lọ ń rìn láàrin wa ní Nàìjíríà. Ẹ wo bí Ọlọ́run ò lóun ò rìn, àwa làmọ́ ní odó ta fẹ́ dọ̀run lásì. Ṣe rí ìran tí wọ́n máa ń rí níwájú ẹni tó dá ayé àti ọ̀run? Èmi náà rí. Mi ò mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí o, mi ò mọ̀. Mo fi gbogbo onílẹ̀ ilẹ̀ Yorùbá búra, wọ́n send ẹ̀ sí mi ni. Ṣùgbọ́n bí woman yìí ṣe rí ìran yìí, èmi náà rí. Bàbá mi nínú Olúwa rí. Wọ́n pè mí 3 days ago ni wọ́n sọ̀rọ̀ yẹn fún mi, which is on Sunday ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn fún mi pé ìran tí àwọn rí sí Nàìjíríà ha, wọ́n ní ohun tó jẹ́ káwọn sọ fún mi, àwọn rí wípé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ ìlú ni. Mo wá sọ fún wọn, mo ní ẹ sà, Olúwa fẹ́ wa, ṣùgbọ́n a fẹ́ ara wa. Ohun tẹ́rì mo ti rí dáadáa. Tí n bá sọ pé mo ti rí more than five times, wàláì mi ìparọ́. Mo kàn máa ń ignore ní ṣẹ́yìn. Tí bá ti lè rí báyìí, tó bá ti lè káwọn yẹn lọ báyìí, ibi tí mo ti rí yẹn náà ni mo ti gbàgbé ẹ̀ sí, because lára àwọn tó wo program tí mo ṣe yìí, tó máa gbọ́ message yìí, tó dẹ̀ máa tún lọ dìbò wà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ máa ń kọ́ sí comment section. Tó máa tún lọ dìbò, àwọn olórin, àwọn governor, senator, president, wọn ò wá solution bí security ṣe máa wà. Election ni wọ́n lé nígbà tó jẹ́ pé àwọn gangan ni Boko Haram, nígbà tó jẹ́ wípé àwọn gangan la gbéṣùmí, àwọn gangan láti láàwí ẹni tọ̀hún tá à ń sọ. Báwo ló ṣe wá fẹ́ kọ bí ara sí? Ẹ jẹ́ wá ra aṣọ ojú òní tiwa, ẹ wá ra ohun tí mò ń ta. Gbogbo lówó Lady K African Store, gbogbo lówó Lady K African Store. Kò sí nǹkan tí ẹ bá fẹ́, ẹ máa rí ní Lady K African Store. Tó bá jẹ́ àwọn spiritual items náà ni, ó wà ní Lady K African Store. Àwọn ọṣẹ, àwọn lọ́fíńdà, àwọn oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo lówó. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ àwọn oúnjẹ ilẹ̀ wa ní, àwọn ẹja gbígbẹ, ẹ̀yin tẹ́ ní the stock fish, òpòròkò, òpòròkò ti wà. Mo ti restock òpòròkò padà. Òpòròkò is available now. Ẹ̀yin tẹ́ bá nídìí òpòròkò, òpòròkò ti wà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Kó jẹ́ beans flour lẹ fẹ́, ó wà. Bó jẹ́ fùfú flour, rice flour àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Semo, gàrí, èlùbọ́, ọ̀fadà rice, fresh fish, fresh meat, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Anything tẹ́ bá ti fẹ́, tó bá dẹ̀ jẹ́ àwọn jewelry náà ni, tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ tí wọ́n ti rọ̀, ó wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ àwọn ìtọ́ ti rán ni nítọkùnrin tóbìnrin, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní iléeṣẹ́ Lady K African Store. Ojú òní tiwa, mi ní wá ayé tì. Mi ò fẹ́ kí program, mi ò fẹ́ kó gùn jù, ká ṣe ní ṣókí. Ẹ ṣókí lọ́bẹ̀ oge. Ẹ ọ̀rọ̀ Nàìjíríà, ah, ṣé màá wọn táànú mi, táànú àánú ṣe mí fún jù, àwọn ọmọ kéékèèké àtàwọn àkàndá àtàgúgbó. Ó tán, àwọn mẹ́ta yẹn làánú ṣe mí fún pẹ̀lú ọ̀rọ̀ ìlú Nàìjíríà, torí pé ojú tó yẹ ká fi rí wa ti fi tẹ̀lẹ̀, èyí tó yẹ kókó bó wa bọ̀, òkóbó wa ò bọ̀, èyí tó yẹ ká rán àrán àníyàn jù bẹ́ẹ̀ lórí ètò. Ẹ wá ra àgúnmu, àgúnmu diabetes kù méjì, first to come ló máa gbà á. Then àgúnmu more power á jẹ́ bí dán.
Ẹ pakuru mọ́ kẹ́dóbò dáadáa. Kì í ṣe kó wá tán kẹ́ má jẹ́ ìsinmi o. Ó wà available sí, ó dẹ̀ ti ń tán lọ, ó ti ń tán lọ. Ó wà available sí. Ẹ̀yin tẹ́ bá like lace tí mo display yẹn, mo ní another colour yàtọ̀ sí onions yẹn. Mo ní another colour tó jẹ́ style yẹn tó fine. Mo láwọn white lace, mo láwọn lace gan. Ọlá ipá àwọn lace yẹn jẹ́ lace ńláńlá, kì í ṣe àwọn nǹkan tí mo kàn lè máa tún yẹ́yẹ́yẹ́. Òun ni mi ò ṣe display àwọn lace ju ẹyọ kan yẹn lọ. Kì í ṣe nǹkan tí mo lè máa tún yẹ́yẹ́yẹ́. So èyí tẹ́ bá ti fẹ́ yìí, mummy mi, but ohun tí màá try láti ṣe é sìn, tí màá try láti ṣe é sìn, màá ṣe hanger. So tí bá ti ṣe hanger yẹn, á sún sókè, àwọn lace yìí ò ní lè máa wọlẹ̀. Màá máa to lace síbẹ̀ náà. Màá fi àwọn sample kọ̀ọ̀kan lace, màá fi wọ́n síbẹ̀ so that tí bá ṣe program, màá lè máa display ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Tẹ́ bá àwọn kaftan lace tí mo ní, àwọn style tí mo ní, ó fine gan gan. So èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí wọn, ẹ pè mí, mo wà available. Ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ comment, kẹ́ dẹ̀ bá mi like, kẹ́ dẹ̀ bá mi share ètò. Ojú òní tiwa lágbára Ọlọ́run, àní bógun Nàìjíríà lọ. Ó dàbọ̀.